Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀kọ́ mọ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́ olùkọ́ àgbà Láàjì Àbáàsì ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Lórí ètò yín, ètò wa kan náà ni Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àṣẹ̀dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa wò mí, tẹ́ sì ti lè máa gbọ́ mi kedere. Mo dúpẹ́ gidi gan ni. Àsìkò ọjọ́ mẹ́ta, àsìkò ìgbà tá a tún ríra wa. Àǹfààní kan tẹ́ mọ̀ sí wa náà níbẹ̀ sí ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ máa bá wa pín ètò yìí káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo wá kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Òtù, mo kí gbogbo ọmọ aládé o, mo kí gbogbo ọmọ aládé sẹ́sẹ́ fún, mo kí gbogbo ọmọ aládé iná, mo kí gbogbo ọmọ Odùduwà, mo kí gbogbo ọmọ onílé iná Ọ̀rànfẹ̀, mo kí gbogbo ọmọ Ọlọ́fin, mo kí gbogbo ọmọ Ọbàtálá, mo kí wa o káàkiri o níbi tá a lè máa wà o. Gbogbo ọmọ alágẹmọ 16, mo kí wa o. Mo kí wa nílẹ̀ Ìjẹ̀ṣà, mo kí wa nílẹ̀ Ìgbòònà, mo kí wa káàkiri gbogbo ilẹ̀ Òtù òjìrè, tó fi dé Benin Republic, tó fi dé Togo, tó fi dé Ghana, tó fi dé Congo, tó fi dé Burkina Faso, gbogbo ibikíbi tá a rówó dé tá a pa ẹ̀ka dé, mo kí wa o. A kú bí ìlú ṣe rí, a kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo, a kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo. Tí a bá wò ó, A rí i pé ọ̀rọ̀ ó sowó òṣòwò, àwa tá a bá wà ní Nàìjíríà ilá àmọ́ bó ṣe rí. Àtàwa tá a lówó lọ, àtàwa tá a lówó lọ, àwa tálákà Ọlọ́run, àwa náà ti rí nǹkan yìí mọ́ nísìnyí báyìí. Òṣòwò ni àrówó gbà, iná ní ariwo tí à ń pa. Ṣùgbọ́n tá a bá wo ìgbésẹ̀ tí ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà gbé, CBN, a rí i pé ìgbésẹ̀ ńlá ni, ìgbésẹ̀ ńlá ni. Mo wá fẹ́ lọ sínú Átíkù kan tó wà nínú The Nation, ìwé ìròyìn The Nation ní ti ọjọ́ kẹsàn-án oṣù kelo, oṣù kejìlá ọdún 2023 iná ní Átíkù yìí jáde. Mo rò pé ní ọjọ́ kejìlá ìjẹrin ní Átíkù yìí jáde nínú àwa tá a bá ní ìwé ìròyìn The Nation àbí àwa tá a bá wà lórí íńtánẹ́ẹ̀tì, á rí Átíkù yìí dáadáa ń bẹ̀ àti àlàyé tí ẹni tó kọ tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, àwa tí a jẹ́ aráàlú, àìmọ̀ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀, àìmọ̀ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀, débi tí a mọ̀ ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹnu tí wọ́n bá sọ fún wa ńlá máa gbọ́, ńlá sì máa rí gbámú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n bá bẹ́ ẹlòmíì sòdodo ọ̀rọ̀, á wàá kí ọ̀rọ̀ òṣèlú àbí ẹlẹ́yàmẹ̀yà bọ́, kò ní já lè ríran rí bí ọ̀rọ̀ ṣe rí. Ṣùgbọ́n tá bá wá ráwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá wá pè wá ṣàkíyèsí pé báyìí ni nǹkan ṣe rí, ara máa ní ìlú, ara máa ní ìlú. Ní ìgbà tí Donald Trump kan níbẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀ kí Joe Biden ó tó débẹ̀, àti èèyàn dúdú àti èèyàn funfun ni ló ń pariwo pé ìjọba rẹ̀ le, débi pé àwọn black tí wọ́n wà ní Amẹ́ríkà táwọn tó jẹ́ Africa America, ọ̀tọ̀ ní Black America, ọ̀tọ̀ ní pàwọn tó ṣe pé Africa America ni tí wọ́n migrate lọ, àtàwọn míì tí wọ́n migrate wá láti Asia country míì náà ni, gbogbo náà wọ́n ń pariwo pé ìjọba rẹ̀ àti àwọn ìlànà ìṣèlú rẹ̀ tó gbé kalẹ̀ ó fi ń ní àwọn àlejò lára. Eléyìí ló dìde pé ìbò tí wọ́n dì àti ìjọba Amẹ́ríkà ní o, àti ọmọ Amẹ́ríkà ní o, àti olùgbé Amẹ́ríkà ní o, gbogbo wọn náà ni wọ́n fi ìbò gbàyọ kúrò lórí àpèrè. Wọ́n fi ìbò gbàyọ kúrò lórí àpèrè. Àá mọ̀ pé kò síbi tí irú ẹ̀ ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bí tí nǹkan kan bá wá ń ṣẹlẹ̀, a máa ń kì í bọ ọ̀rọ̀ òṣèlú. Bí a ṣe ń darapọ̀ mọ́ mi ní orí ètò, ẹ máa bá wa pín ètò yìí káàkiri fún àwọn èèyàn. Ẹ máa bá wa pín ètò yìí káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ bá wa pín ètò yìí. Tí a bá wò ó, ìpele nípa ọ̀rọ̀ owó Nàìjíríà, ìpele méjì mo fẹ́ sọ pé a ní ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó gbajúmọ̀ jù tá a dẹ̀ máa ń pariwo ní CBN. A ní tá à ń pè ní minting and print. Ibẹ̀ ni wọ́n ti ń tẹ owó wa. Kì í ṣe owó wa nìkan ni wọ́n ń tẹ̀. Àwọn páálí ìwé ìrìnnà wa, àwọn dọ́kúmẹ̀ǹtì ìwé tó bá ṣe pàtàkì, wọ́n máa tẹ̀ ńbẹ̀. Tó bá ti jẹ́ tìjọba àpapọ̀, wọ́n á máa tẹ̀ ńbẹ̀. Kò ṣe wípé àwọn nǹkan tó ṣe wípé tó bá tí ó jẹ́ ojúdá iná ni wọ́n máa tẹ̀ ńbẹ̀. Àwọn ni wọ́n ní wọ́n sì máa tẹ̀. Wá rí i pé nígbà kan, àlọ́ máa ń fi owó ra owó ni. Wọ́n bà minting wa jẹ́ tó ṣe pé ìlú òkèèrè láti lọ́ máa ń tẹ owó. Nígbà tí wàá mọ̀ yìí pé minting and print yìí ni ló lè tẹ owó wa ní Nàìjíríà, ìbéèrè tá a bi ra wa léèrè ni pé èló ni okun tó ní iye owó tó lè tẹ̀ ní ọdún? Iye owó tó lè tẹ̀ ní ọdún. Gẹ́gẹ́ bí tí gómìnà Central Bank sọ fún wa, wọ́n ní títí di Emefiele. Sẹ́rí Emefiele yìí, ó ti wà ní gómìnà Central Bank látàyè Jonathan. Ìgbà tó ń jẹ́ gómìnà ńgbà yẹn, Báyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì ó ń jẹ́ deputy rẹ̀, ó ń jẹ́ deputy governor Central Bank. Léyìí tó ṣe pé ńgbà yẹn, torí ńgbà tí Báyọ̀ Adélábù lòun tá a ti ń gbọ́ fẹ̀fẹ̀fẹ̀ pé ó fẹ́ ṣe gómìnà, gbogbo èrò wa ni pé abẹ́ òṣèlú ẹgbẹ́ PDP ló ti fẹ́ jáde ńgbà náà. Léyìí tó túmọ̀ sí wípé òun àti Emefiele bí wọ́n ṣe gbé wọn sí Gọ́fúnà àti dẹ́bùtì ń gbà. Jonathan tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńgbà náà, PDP ní. Ọ̀rọ̀ òṣèlú, ẹgbẹ́ òṣèlú ni wọ́n fi yàn wọ́n síbẹ̀. Òṣìṣẹ́ tó burú. Bẹ́ẹ̀mi náà ṣe jẹ́ ààrẹ òpìtàn, tí gómìnà kan bá ní pé tó ọ̀yá o, àdá nǹkan kan lẹ̀ nípa ìtàn, àbá fẹ́ ṣe ìrànlọ́wọ́ kan fún yàn ṣẹ̀pẹ́ fàpèjúwe Ṣèyí Mákindé ìní ń bẹ ní gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n bá ṣe nǹkan kan fún mi, táwọn èèyàn bá gbọ́, tí n bá wá sọ̀rọ̀ kan, wọ́n lè ní à PDP ni. Mo lè má jẹ́ olóṣèlú, ṣùgbọ́n mo ti dá sí ọ̀rọ̀ ìṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ tí wọ́n ń so olóṣèlú àmọ́ tí wọ́n lẹ́nu tó ṣe pé ọ̀rọ̀ ìlú ṣíṣe kàn wọ́n. Fàpèjúwe ní ìsìn, ẹ bá ti jọba ní ìsìn, irú bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ń bẹ lórí àpèrè báyìí, PDP ni. Ẹni tó jẹ́ ọ̀tún Olúbàdàn, Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, PDP ní bàbá. Ṣùgbọ́n ipò tí wọ́n ti dé ní ìsìn báyìí, bí wọ́n bá ń ṣe, wọ́n máa ṣe nínú kọ̀rọ̀ ni, wọn ò gbọ́dọ̀ fi hàn mọ́ torí pé wọ́n ti di àgbà oyè. Bàbá Olúbàdàn náà ti di àgbà oyè, ṣùgbọ́n ò lè ṣe òṣèlú mọ́ báwọn. Ó ti di pé bẹ́lẹ̀ bá wá, bàbá ẹ wúre fún wa, bí tọ̀hún bá wá, ẹ wúre fún wa ni wọ́n wà. Ṣùgbọ́n ìtọ́ dájú ni wípé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n yan Emefiele gẹ́gẹ́ bí gómìnà Central Bank tí CBN, tí Báyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sì jẹ́ deputy ẹ̀ ńgbà náà, kó tó di pé òun resign ńbọ̀ fẹ́ ní ọdún 4 sẹ́yìn pé òun fẹ́ lọ fúnpò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Emefiele wà ń bẹ́ńbẹ̀ láti ayé Jonathan. Tẹ̀pẹ́ nígbà wọ́n yọ Emir Kano, Ọlọ́run ti ẹ̀ ṣàánú òun, yíyọ yíyọ náà sá lọ̀rọ̀ rẹ̀. Nígbà wọ́n yọ kúrò ní Central Bank, ilé Emefiele bọ́bẹ̀ kó wọ́n tó di Emir Kano, kí wọ́n tó yọ kúrò ní Emir Kano. Emefiele tí wá wà ń bẹ̀ látàyè Jonathan. Tá bá wo ọdún tí Emefiele ti wà níbẹ̀ ní ìsìn báyìí, á rí wípé ti ń lé ní ọdún, yóò ti máa lọ bí ọdún bíi 10, ọdún 9 ti kọjá lórí rẹ̀, torí pé Buhari kọ́ ló yàn. Èkejì ni wípé ọmọ Yíbò ni. Àwọn kan lè ní ẹ̀ Delta Yíbò kíní kan, Yíbò ni Emefiele. Now, ibi tí a ti ń ṣe àṣìṣe nù, ibi tí a ti ń ṣe àṣìṣe nù. Lóòótọ́, tá a bá wo àwọn ìlànà kan tí ààrẹ Muhammadu Buhari tẹ̀lé, apá kan ń da, apá kan ò da. Apá ibi tí ò bá da iná la máa pariwo bí eléyìí ò dá o, nípa pínpín nǹkan ní orílẹ̀-èdè, nípa ọ̀rọ̀ àwọn tó bá jẹ́ nǹkan tó bá jẹ́ bíi ètò ààbò, àwọn Fúlàní ni ó kó bẹ̀. Èmi mo sọ fẹ́nìkan, èmi ò sì rí bá wí. Tọmọ tí a náà bá dé bẹ̀, kọ́mọ kò ti kọ́mọ káwọn èèyàn wá bẹ̀. Òun rí báwọn ókè o, kinní kan ní kinní kan, ṣùgbọ́n orílẹ̀-èdè tá a bá fẹ́ ṣe kó dáa níbi tó ṣe pé àìtí kẹlẹ́yà ìgbìyà bọ̀ nǹkan. Nígbà ẹnìkan kú Fúlàní, ẹlikópítà rẹ̀ já, Fúlàní ni. Wọ́n tó yẹ ẹlòmíì bẹ́ẹ̀, Fúlàní ni. Ṣùgbọ́n ìtọ́jú ọ̀gá àgbà iléeṣẹ́ ológun pátápátá nígbà wọ́n ti ń yàn wọ́n bọ̀, Fúlàní, iléeṣẹ́ ọlọ́pàá Fúlàní, custom Fúlàní, immigration, gbogbo bẹ́ẹ̀ sì kó gbogbo wọn bẹ̀ nù. Kò sí pé kò tiẹ̀ wá sí pé ẹ̀yà míì wọbẹ̀ rí, ẹ̀yà míì wọbẹ̀ rí. Ṣùgbọ́n ẹ jẹ́ wá wo ibi tó wó, jẹ́ ká wá wo ibi tó wó. Ní tí gómìnà Central Bank sọ ni pé àwọn owó tá a fẹ́ kó lẹ̀, ₦200, ₦500 àti ₦1,000. 200 náírà ní ₦200, 500 náírà ó ní kí lorúkọ ẹ̀, ó ní ₦500, 1,000 náírà ó ní ₦1,000. Àwọn owó tá a fẹ́ kó lẹ̀, gómìnà Central Bank, owó tá a fẹ́ kó lẹ̀, tírílíọ̀nù mélòó àbí bílíọ̀nù mélòó rẹ̀ ló wà níta tó ṣe pé a ní nínú tákàdá, pépà, ìwé, owó oníwèé wa tá à ń ná? Wọ́n ní pé 3.3 trillion, ₦3.3 trillion ní owó ètò ń bẹ níta títí di ọjọ́ 31 oṣù kínní ọdún 2023, 31/1/2023. Emefiele ní àwọn ti rí ₦2.7 trillion gbà wọlé, ₦2.7 trillion àtàwọn owó tó wà ní báǹkì ní o.
àtọwọ́ táwọn èèyàn wá kó wá ní o, àwọn ti rí 2.7 trillion padà nínú 3.3 trillion. Eléyìí tó túmọ̀ sí wípé owó tó wà níta ₦600 billion lówó tó wà níta tí wọn ò tí ì rí gbà wọlé. Domination àwọn eléyìí ni o, àsọ ₦10 o, àsọ ₦20 o, àsọ ₦50 o, àsọ ọgọ́rùn-ún kan náírà ₦100 o, àsọ àwọn yẹn nínú owó wa tó jáde pè ní pépà tó wọ́ ọlọ́ràá tó jẹ́ méjèèje mẹ́ta là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀dà nígbà tẹ́ wá gba owó ìwọlé, èló ni pépà tẹ́ ẹ ti tẹ̀ jáde? Nígbà tí Emefiele ń jẹ́ ká mọ̀ pé àwọn ti tẹ 400 million. Ẹ má jẹ́ á gbàgbé pé 3.3 trillion naira, 3.3 trillion naira ìní owó wa tó jẹ́ pépà láwọn owó mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, 200, 500, 1,000, tó jẹ́ pé ní ìṣirò owó tó fálù ní o, kì í ṣe ní pépà o. Pé a lè mú 200 mẹ́wàá, 1,000 mẹ́jọ, 500 méje, tá a bá kà á pọ̀ ní ẹyọ ẹyọ ó ní tó jẹ́ bẹ́ẹ̀, tá a bá fẹ́ fálù ẹ̀ lówó ó ní tí ó fálù fún wa. Àpapọ̀ pépà tí wọ́n tẹ̀ ẹ́ ta àti 200 ní o, àti 500 ní o, àti 1,000 ní o, Emefiele ní àwọn ti tẹ 400 million. 400 million ní owó táwọn ti tẹ̀. Tá bá wá fálù ẹ̀ lówó ṣe pé 400 million ni, pé tá bá ní a tẹ 400 million, 1,000, 200, 500, wọ́n lọ jẹ́ ₦300 billion. ₦300 billion. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ni mo sọ pé ká lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde ní ọjọ́ kẹsàn-án oṣù kejì tá a wà nú ẹ̀, ìyún àyájọ́ ìjẹrin, ọjọ́ kẹsàn-án oṣù kejì. Àwọn tá a bá dẹ̀ fẹ́ link yẹn, ń send ẹ̀ sí wa lórí WhatsApp mi. Tá a bá ti kàn sí mi lórí WhatsApp, ń send link ẹ̀ sí wa. Ń send ẹ̀ sí wa. Ìwé ìròyìn The Nation, February 9, February 9 ti jẹrin 2023. So wọ́n ní 300 million, ₦300 billion ní tá a bá sí sí owó àpapọ̀ rẹ̀. Wọ́n ní gbogbo owó tí minting and printing wá tẹ̀, ó jẹ́ 400 billion ní pépà. 400 billion ní pépà tó tẹ̀, 400 million, 400 million ní pépà, pé pépà ní káwá kákàn kó pépà jọ. Irú pépà tí mo mú lọ́wọ́ ẹ̀ báyìí, àwa tẹ̀, ó jẹ́ 400 million. Tàbá sì wá wò, 200 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 500 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 1,000 bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà wá sí gbogbo iye tó wá jẹ́ lówó lápapọ̀, ó wá ń jẹ́ 300 billion. Gbọ́dọ̀ bó ti yé wa. Now, ìbéèrè tí àwọn ọlọ́gbọ́n yẹn wá ń béèrè ni wípé three àtijọ́ yìí wá pé ₦3.7 trillion ìní owó tí ìjọba àpapọ̀ òkè ẹ̀fọ́ríjì mi, 3.3, 3.3 or 3.7 kanu méjèèjì ìlówó tí ìjọba àpapọ̀ tí Central Bank tẹ́ ní ìní àwọn owó mẹ́tẹ̀ẹ̀ta, 200, 200, 500, 1,000 tó ń bẹ ní tó circulate sáàrin ìgboro. Ó wà ní Nàìjíríà ní o, wọ́n ń ṣe exchange rate ẹ̀ ní Kútọ́nù ní o, wọ́n ń ṣe ń gbà ní o, owó wa tó wà ń ta. Kí ló wá jẹ́ tó ṣe yí pé 300 billion ní Central Bank tẹ̀ tí ò tẹ̀ wọ 1 trillion ní Central Bank tẹ̀? Ó jẹ́ ìbéèrè ara kan tó ń fa wàhálà tó di pé àwọn gómìnà kan ń yarí pé 300 billion yìí gan, àwọn ìpínlẹ̀ kan tí wọ́n ń gba owó epo àti security vote, gbogbo nǹkan bá wà ẹ̀jẹ̀ mọ́ ti jẹ lọ́bẹ̀ yẹn. Ẹ wá já wá padà sí àárín ìgboro ìlú. Gẹ́gẹ́ bí ìwádìí Tí àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn ọlọ́pọlọ ṣe, wọ́n jọ yé wa yí pé 34%, ìdá 34 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwa la ní àpò òṣùwọ̀n nílé ìfowópamọ́, bank account. 34% ló ní bank account nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. 34% ló ní bank account. Alẹ́lẹ́lẹ̀ náà lè rí bẹ́ẹ̀ pé wẹ́ ẹ̀ tá a bá wo àwọn ọmọ kéékèèké tí wọ́n kéré bí ẹ̀dẹ̀ ni kíkéré kọ́lẹ̀ yẹn fi ń ní àpò òṣùwọ̀n. Yétúndé mi nísìnyí báyìí, ìyádùn mi, ọmọ ó pọ̀ ọmọ oṣù 6 lánàá àti bá ní àpò òṣùwọ̀n tiẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n jóyè wà ní wípé 34% làwọn ọmọ Nàìjíríà tó ní bank account. Lẹ́yìn tó jẹ́ wípé à ń ra nǹkan káràkátà, à ń ra nǹkan, à ń kówó dání ni ló gbajúmọ̀ jù lọ́dọ̀ tiwa. Tá a bá lọ sí kódà àwọn Shoprite ní àwọn ilé ìtajà ìgbàlódé tó ní kìmí ní Fusco ní Batmore ní gbogbo ẹ̀ bá ń bá lóríṣiríṣi. Àwọn fúnra wọn káàṣì, wọ́n máa ń mọye káàṣì táwọn máa ń rí, torí pé àṣà tiwa ni pé ká kówó sápò, gbogbo ayé náà sì ni. Kódà gbogbo ibi tó ti ń lo díjítà sí gbogbo ẹ̀, ìgbà náà lọ́bẹ̀ láwọn ìlú òyìnbó 100 ọdún ètí ìpè lórí rẹ̀, 100 ọdún èpè ń bẹ lábẹ́ 50 ọdún ni. Tiwa Nàìjíríà yìí náà a bẹ̀rẹ̀ sí ní ṣe kinní lórí fóònù sí gbogbo ẹ̀, ọdún wo náà ló bẹ̀rẹ̀ tá à ń lo digital banking, ọdún wo ló bẹ̀rẹ̀? Àti ìrí 30 ọdún lórí rẹ̀ ní Nàìjíríà, àrọ́gbọ̀n ọdún lórí rẹ̀. Ìní wípé owó tá a fi ń rajà, ká wo àwọn àgbẹ̀, tí gbogbo àwọn àgbẹ̀ bá daṣẹ́lẹ̀ lónìí pé tó àwọn ọ̀tá àwọn òṣìṣẹ́ mọ́ o, ẹ wò gbà tí wọ́n fi ní wọ́n mọ̀ kó ata nǹkan kan wá láti òkè ọya. Àwọn sì ní káràkátà òun ni. Tẹ́ bá dé ọjà Bódìjà ńbàdàn, káràkátà bí ó ṣe máa lọ, owó ló ń kálukú ń dì tẹ́ fi ń rajà. Tẹ́ á wọ mọ́tò ni, á gun ọ̀kadà ni, ó ní owó ká gba owó. Èèyàn díẹ̀ ní ń lo digital banking. Eléyìí tó túmọ̀ sí wípé nínú gbogbo ọmọ orílẹ̀-èdè 34%, wọ́n dẹ̀ láti lé ní 200 million. Wọ́n láti lé ní 200 million. Léyìí tó túmọ̀ sí wípé àwọn tí wọn ò ní bank account ní Nàìjíríà wọ́n lé ní 160 million. A lè pè ní 166 million ilé ọmọ Nàìjíríà tí ò ní báǹkì. Ká tiẹ̀ wá wo àwọn ọmọ kéékèèké tó ṣe wípé àwa là ń fún wọn lóúnjẹ, bẹ́ẹ̀ sì ni à ń fún wọn lówó oúnjẹ ni, wọ́n lọ iléèwé ni, a fẹ́ ra bisikíìtì fún wọn ni, a fowó sínú báǹkì wọn ni. Àwọn náà ti ní ẹ̀tọ́ sí owó níná nù. Tí tó bá ti ń pọ́nmọ́ tí ń rákòrò, tó ti ń rìn, tó ti ń sáré káàkiri, láti máa fún ní owó lọ ra bisikíìtì. Torí ìdí èyí, a lè kó tiwọn dànù pé torí pé wọ́n kéré, wọ́n lè má ní báǹkì, ṣùgbọ́n àwọn náà owó tá a fún owó tí wọ́n ná ó jẹ́ kinní fún wọn. Ẹ wá já lọ síbi digital banking wa, digital banking wa. Gbogbo ohun tí à ń sọ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ti ààrẹ òpìtàn Laji Abbas, iṣẹ́ tó bá ṣe pé a bá rí pèsè ẹnìkan ni, a sọ fún abẹ́ ká lọ wò ó. Ẹ já lọ wọnú ìwé ìròyìn The Nation, àwátá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ mi. Inú ìwé ìròyìn The Nation, ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún February 9, 2023 ní láti rí gbogbo ọ̀rọ̀ yìí. Àwọn tá a bá fẹ́ kíní ẹ̀ bá ti kà sí mi lórí WhatsApp lórí 08023687432. A fi líǹkì yẹn ṣọwọ́ sí wa tá a lọ rí kà nínú ìwé ìròyìn The Nation, a fi lè rí kà níbẹ̀. Ẹ wá já wo digital banking wa. Ìtẹ́ àkọsílẹ̀ tí ń bẹ lọ́dọ̀ Central Bank ní wípé 9% ni ló ń lo digital banking. Ibi tá a ti wá ní sọ̀rọ̀ ní 9%, ìdá 9 nínú ìdá ọgọ́rùn-ún. Ìyẹn ni wípé gbogbo àwọn tó ń lo digital banking ní Nàìjíríà, gbogbo àwọn tó ń lo digital banking ní Nàìjíríà o lónìí, wọ́n ń bẹ lábẹ́ mílíọ̀nù 1 èèyàn ni pé tán lo digital banking. Ṣe pé àwa tá a ní báǹkì tá a lápòsùn wọn lè fowópamọ́ wọn ti jóyè wáyé pé 34% ni wá, ṣùgbọ́n àwọn tó ń lo digital wọn ni wọ́n kéré púpọ̀. Àwọn tó ń lo digital tó ṣe wípé Pápápá, bóyá mo fẹ́ transfer owó sí ọ, mo fẹ́ rajà online. Ìtọ́jú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tó rọ̀ mọ́ digital banking, ẹlòmíì kan rò pé ká mú ATM ká lọ sí afẹ́ fi gbowó, ó lè ra ọjà. Irú ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ tá a máa ń lò pápápá tá a bá ti pe irú mouse eléyìí nísìnyí báyìí, nígbà tá a tó rí i pé wireless ọ̀tọ̀ ní àwọn tá a máa ń lò tẹ́lẹ̀, àìsàn máa ń fi battery sí ni. Eléyìí tí ẹ̀kíní ẹ̀ tí mo ti kì bára system, a rí i pé eléyìí mouse eléyìí báyìí ó rọrùn gan. Mo jókòó nínú ilé ni mo dẹ̀ order rẹ̀, wọ́n dẹ̀ mú wá fún mi. Ara àwọn nǹkan tí digital banking ṣe lò síbi téèyàn ti lè rajà káàkiri àgbáyé níwọ̀n ìgbà tí ó bá ti ní kíní ATM ẹ, PIN number àti gbogbo bó ṣe ṣe tó bá ti mọ̀ nípa ẹ̀, síbi téèyàn ti lè rajà. Wọ́n wá ní gbogbo àwa tá à ń ṣe eléyìí o, káràkátà, a fẹ́ sanwó síyàn ni, a fẹ́ rajà ni, a fẹ́ sanwó iná ni, a fẹ́ sanwó iléèwé ni, a fẹ́ ṣe gbogbo ẹ̀ ni, a fẹ́ ra káàdì sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni, a fẹ́ book flight ni, a fẹ́ wọ plane ni, a fẹ́ wọ mọ́tò ni, ṣe gbogbo ẹ̀. Àwa ìdá 9 péré, 9% àwa tá à ń lo digital banking ní Nàìjíríà. Ẹ rí i pé iye owó tí wọ́n láwọn ti kó síta, 300 billion ní wọ́n láwọn ti kó síta. Mo sì ń bọ̀ bẹ́ẹ̀, mo ń bọ̀ bẹ́ẹ̀, má bá mi fọkàn dé. Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ, ìbéèrè tí àwọn ọlọ́gbọ́n béèrè ni wípé báwo wá ni ti àwọn 66% ọmọ Nàìjíríà tí wọn ò ní bank account, tó bá wà sí ní mẹ̀kúnnù aráàlú, over 160 million. Ìdí nu tẹ́ fi ń rí rally tó ṣe pé àwọn ọlọ́pàá fi ń ta wá níbọn. Ẹ bàbá àwọn nǹkan kan ń bẹ, ẹwùjọ́ tá a ti ń pariwo Yorùbá Nation, àwa kan nífẹ̀ẹ́ sí i, àwa kan sọ pé báyìí ni já sí gbégbá ẹlẹ́kùnjẹkùn kọ́mọ owó débẹ̀ tá a bá fẹ́ ṣe rally. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ẹ̀rì èèyàn díẹ̀ ló ń ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti kan gbogbo èèyàn, tó ti kan pé mímọ́wọ́ lọ ẹnu èèyàn, èèyàn ò sì ní báyẹn fowó èèyàn ṣeré. Olówó bìkan ilé ìfowópamọ́sí la pè é, tó ṣe pé kò sófin tó sọ pé nígbà tí n bá fẹ́ gba owó mi, ìbá ní 500 million nínú àkáǹtì, n bá sọ pé wù mí, mo fẹ́ gbowó mi, mo fẹ́ máa gbé lọlé. Nígbà bá ti bá yín tọwọ́ bọ̀wé, kí ló dé? Mi ò kọ owó mi sílé ìfowópamọ́ mọ́ ni. Kìí ṣe ẹ̀ṣẹ̀, kìí ṣe ẹ̀ṣẹ̀. Ibi tẹ́sẹ̀ lè wà ní wípé owó yìí o kó pamọ́, òjò wúlò fún aráàlú. Fàpèjúwe nísìnyí, mo ní ₦500 million lọ́wọ́, mo wá kó pamọ́ sínú ilé, ìwà ń bu ń bà á jẹ́, tíjọba bá mú mi, wọ́n lè bá mi jà lé lórí. Irú owó yìí lọ gbé sí báǹkì, wọ́n ló lówó rẹ̀. Ìgbàkigbà tó bá fẹ́ lò ó rí ṣe kí ni o, ó rí lò. Ìgbàkigbà tó bá fẹ́ lò, ìjọba lè ṣòfin lórí èyí. Kò ṣe pé owó mi ni mo lẹ́tọ̀ọ́ sí i. Gbàgbá pé gbígbé lọlé mi náà, yóò ba owó yìí jẹ́. Èkejì ni pé owó tó ní wà ní báǹkì, ìjọba àtàwọn ará báǹkì mọ̀ pé tí mo ní 500 million, mo ní iye owó kan níbẹ̀ ni, wọ́n mọ̀ pé mi ò lè lò tó lẹ́ẹ̀kan náà, àwọn náà wọ́n á máa rí lò. Ẹ ń fẹ́ yáwó, ẹ ń fẹ́ ṣòwò, ẹ ń fẹ́ ṣègbà kan ṣàwo kan. Iná ní owó tèmi, owó tiẹ̀ tí ń bẹ nílé ìfowópamọ́sí, ńlọkà àwọn ará ilé ìfowópamọ́sí náà fi ń balẹ̀ pé iye owó báyìí la ní. Ẹni owó tí àsùnwọ̀n táwọn ní o, iye a ní ₦3 billion, a ní ₦1 billion. Owó aráàlú tá a dájọ́ síbẹ̀ náà ni látòrí náírà kan tó fi débi ẹni tó lówó jù ńbẹ̀ tó jẹ́ chairman ìtẹ́wùkẹ́ pé ó jẹ́ ara rẹ̀ báyìí. Ìbéèrè táwa ń béèrè ni pé àwọn èèyàn 160 million yòókù tí wọn ò ní àpò òṣùwọ̀n sí láàrin ọ̀sẹ̀ kan péré ṣe náà ni Emefiele, gómìnà Central Bank, ń rò wípé kí wọ́n ní àpò òṣùwọ̀n ìfowópamọ́sí. Bẹ́ẹ̀ bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìtàn Yorùbá ni a pè ètò pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ẹ jẹ́ kí n wá lọ sí ìgbèríko. Fún àpèjúwe, àwọn local government kan ń bẹ ní Nàìjíríà. Gbogbo àwọn local government ta ní Nàìjíríà, ó jẹ́ 774 local government, ìjọba ìbílẹ̀ ta ní Nàìjíríà, 774 local government. Ìjẹ́ ẹ mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ local government ni ò ní báǹkì ẹyọ kan? Local government tí ò ní báǹkì ẹyọ kan bẹ, tí ò ní báǹkì ẹyọ kan báyìí. Odidi ìlú mi ń bẹ tí ò ní báǹkì. Nígbà tí ẹ ti ní local government, àwọn sọ̀rọ̀ odidi ìlú.
Àìmọye local government tó pé ìlú bíi mẹ́rin bíi 10 ni ó kó papọ̀. Fún àpèjúwe, tá a bá gbàgbé ìlú Ìlá Ọ̀ràngún ni mo ti ṣe ọdún Kérésìmesì tí ó lọ ní 2022 yìí, ìlú Ìlá Ọ̀ràngún ni mo ti ṣe. Báǹkì kan tọ́lá pé tí mo rí ń bẹ̀ ní First Bank, ṣùgbọ́n ó ti wà ní títìpa, kókó ti kún bò. Kí ló ṣẹlẹ̀? Mo rò pé wọ́n láwọn adigunjalè lọ kọlù wọ́n. Láti ìgbà yẹn ní báǹkì yóò ti ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n n tó sì ìyàlẹ́nu nínú ìlú tó ní èrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Ìlá wà. Nígbà mo dé ọjà Ìlá nìbàdàn, mo rí wípé àti kọjá mọ́tò lóòjé Ìbàdàn ó rọrùn ju àti kọjá ní ọjà Ìlá yìí, ọjà Ìlá lọ. Láti wájú ààfin tó fi lọ ọ̀tún tó fi padà sí ọ̀nà téèyàn máa gbà lọ sí òkè Ìlá, gbogbo bẹ̀rùn ó dípa ni ibi tí èrò pọ̀ dé, tí ìlú Ìlá kún dé, kò sí báǹkì ẹyọ kankan bẹ̀. Bó la ṣe fẹ́ ṣe o pẹ̀lú ìlànà ètò tí Emefiele gbé lẹ̀. Ìtẹ̀mí rínú o, àwa mọyì àwọn ìlú, àwọn ìgbèríko níbi tó ṣe pé epo làwọn míì ń ṣe, ẹ̀kùrọ́ làwọn míì ń ṣe, àwọn míì ń apẹ̀rẹ̀, àwọn tí ń tẹran ìgbẹ́, àwọn àgbẹ̀ tó ṣe pé láti lè survive àwa tá a wà nígboro àfi àwọn tó wà ní ìgbèríko. Torí táwọn ará ìgbèríko bá ní ìjẹ́mu yín ó tó ẹsẹ̀ wá, ṣé Lagos Island lálá ẹsẹ̀ fẹ́ máa gbin ẹ̀gẹ́ sí, lálá fẹ́ máa gbin iṣu sí. Torí ìdí èyí, bó la ṣe fẹ́ ṣe pẹ̀lú àwọn tó wà ní ìgbèríko. Ìdí nìyí tó ṣe pé tá a bá wo ìwọ́de tó ń wáyé káàkiri, eléyìí já mọ̀ yìí pé ejò lọ́wọ́ nú. Tẹ́ bá wo gbogbo àwọn àlàyé tá a ṣe yìí, àwa ò sí ní, a sí ní Central Bank. Èmi ò mọ̀ nípa ìṣirò owó, ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni wá. Gbogbo Central Bank tí ó mú àwọn fúnra wọn ó ti mọ̀ yìí pé ìlú ò ní fararọ. Akọ́ṣẹ́mọṣẹ́ lẹ pè yín, wọ́n lórí tiẹ̀ ló pé jù tàwa yòókù lọ. Ìwọ ló lè bá wa máléèjì ọ̀rọ̀ owó wa. Owó wa náà la sì gbọ́rọ̀ ajé lé lórí. Nígbà tí gómìnà Central Bank wá ń sọ, nígbà tó kọ́kọ́ mú ọjọ́ 15 àbí ọgbọ̀njọ́, ọjọ́ 29 o, ìlà ní ná owó ìmọ̀. Wọ́n sọ fáwọn èèyàn mo ní wèrè ọ̀pẹ tí ń wù. Mo ṣètò ńgbà náà náà, wèrè ọ̀pẹ tí ń wù. Pètè ẹ̀ mọ̀ pé àlá tí ò lè ṣẹ. Nígbò náà rí bí ìlú ṣe rí, wọ́n láwọn sọ di February 10. Wọ́n tó lọ́jọ́ méje kan, February 10 wọ́n ti lọ ní kínní. Èmi sì sọ, àwa ń náwó tiwa lọ. Bá síwájú wa Bọ́lá Ahmed Tinubu bá wọlé, gbogbo owó wa tá à ná láàrin ìlú ìlà kó lọ báńkì, a sì máa ná lọ. Ẹ pa wá tẹ́lẹ̀, ẹ pa wá tán, a máa náwó wa lọ. Àwa la lówó wa. Nígbà bá tó mówó wa dọ́dọ̀ yín, lẹ́hìn tẹ́ bá tó bá wa gbà wọlé ni kò sórílẹ̀-èdè náà láyé tó ṣe pé aláàfẹ́ kówó ńlẹ̀ o, láàrin oṣù 4 láàfin kówó ńlẹ̀, kò sórílẹ̀-èdè náà. Buhari ṣe láyé ìjọba ológun, rabaraba rẹ̀ láti ìbákù ńlẹ̀. Ṣé kùkùté ká máa fọ́ni lépo lẹ́ẹ̀mejì? Ṣé kùkùté ká máa fọ́ni lépo lẹ́ẹ̀mejì? Ti Nàìjíríà ní ìlérí rí. Orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ń ná dọ́là wọn ti tẹ́lẹ̀, wọ́n ń ná tuntun, wọ́n sì ń kó ti tẹ́lẹ̀ lẹ̀ díẹ̀ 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 díẹ̀. Gbogbo orílẹ̀-èdè àgbáyé bí wọ́n ṣe máa ń ṣe nu. Nígbà tí ìyá àgbà ìyá ayé tó gbéṣẹ̀ tí kíǹgì jẹ, wọ́n fi orí ọba tó ẹ̀sẹ̀ jẹ, orí ẹ̀ wọ owó. Lọ́dọ̀ wa ń bì, orí àwọn ààrẹ tiwa ẹ̀ wọ owó. Nírú Saudi, orí àwọn ọba tiwọn náà máa wọ owó ní Saudi. Wọ́n sì ọ̀rá ń kó ti tẹ́lẹ̀ lẹ̀, wọ́n ọ̀rá ń kó ti tẹ́lẹ̀, wọ́n ọ̀rá ń kó lẹ̀, wọ́n sì ná méjèèjì lọ títí di ìgbà. A wá béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn èèyàn yìí pé kí ló dé tó ṣe wípé wọ́n fi ń ná méjèèjì lọ, tẹ́sí ń kó tí ti tẹ́lẹ̀ old one tó bá ti ń wọ báǹkì kò ní jáde mọ́ ni. Wọ́n ní ẹ ṣe, wọ́n ní níta mọ̀ ní wípé Nigeria Minting and Print wa, owó tó lè tẹ̀, àpapọ̀ àwọn owó èyí tí ó tẹ̀ lọ́dún yóò tẹ̀ ₦1 trillion lọ́dún.
1 trillion naira ló lè tẹ̀ lọ́dún. Ìyẹn ni wípé tá a bá fẹ́ kó ₦1 trillion nílẹ̀, tá a sì fẹ́ kó nínú tí ₦1 trillion jáde, ọdún kan ni la fi ṣe processing yẹn. Now, Emefiele ní àpapọ̀ owó yìí, àwọn ti kó ₦2.7 trillion nílẹ̀. Léyìí tó túmọ̀ sí pé owó tí wọ́n kó ńlẹ̀ yìí o, owó tó yẹ pé láàrin ọdún 3 ìní wọ́n fi máa kó ńlẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ tẹ́ fẹ́ kólẹ̀ láàrin oṣù 4. Tá a bá gbàgbé, wọ́n ní ₦3.7 trillion ní owó táwọn fẹ́ kó ńlẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀sẹ̀ ní ₦2.7 trillion kó ńlẹ̀ ni. Èyí ó túmọ̀ sí wípé ọdún 4 ìní Emefiele Central Bank ìní wọ́n fi lè print owó, minting and print wa, ìní wọ́n fi print owó yìí tí ó tó ìlú ná ọdún 4. Pé ìtàn sọ ìtàn tẹ̀ ń fa ọdún 4, a sì ń ná old money wa lọ ni. Ẹ gbọ́ nígbà tá Emefiele náà rí pé a ti ya ọ gíran sóun lọ́rùn, wọ́n ti láwọn ọlọ́mọ pé foreign kìíní kan wá kó wá máa bá wa tẹ owó, ibi tá burú ti ń bá owó wa nù. Minting and print táwa ní tó lè tẹ owó kò lóhùn ò lè tẹ̀, ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ìlànà o, ọdún tí màá fi lè tẹ owó ₦1 trillion, ọdún kan ni, ọdún kan ni màá fi lè tẹ ₦1 trillion jáde. Now, Central Bank ní owó tí àwọn ti tẹ̀ sí ìta, àwọn ti tẹ̀ ₦300 billion. Nínú pé láàrin oṣù 4 o, wọ́n ti tẹ̀ ₦300 billion. Ntágbára tí wọ́n lè tẹ̀nu láàrin ìgbà tá à ń fà lọ́wọ́ ẹ̀, wọ́n tún ti ń tẹ̀ lọ, wọ́n tún ti ń tẹ̀ lọ, wọ́n tún ti ń tẹ̀ lọ. Nínú 300, ibi tí wàhálà ti wá dé nìyí, táwa ti wá ń fi ojú wò ó, àwa tá a jọ mọ Yorùbá tá a sì mọ ibi tọ́rọ̀ ń lọ. ₦300 billion tẹ̀tẹ̀, èló lẹ ti kó fún àwọn báńkì ilé ìfowópamọ́? Àwọn commercial bank, àwọn báńkì olókoòwò, àwọn tá a lè pè ní commercial bank, báńkì olókoòwò ńláńláńlá tí wọ́n lẹ́nu ń bẹ̀ ní GTB, Zenith Bank, UBA, Access Bank, First Bank. Àwọn báńkì eléyìí márààrún yìí, àwọn ni wọ́n ń léwájú nínú àwọn báńkì àgbà ilẹ̀ wa: GTB, Zenith Bank, UBA, Access Bank and First Bank. Èló lówó tẹ wá fún àwọn báńkì márààrún yìí? ₦100 billion ni wọ́n ti fún wọn nínú ₦300 billion. Níbo wà ní ₦200 billion yòókù wà? Ẹjá máa fi làákàyè dé o. Owó tó ti tẹ àwọn yìí lọ́wọ́ nù láwọn báǹkì wa tó jẹ́ báǹkì ńlá, owó tó ti tẹ̀ wọ́n lọ́wọ́ nù. Ṣẹ́wọ́n àwọn tẹ́ wá fún ní owó yìí, àwọn ẹ̀ka wọn pẹ̀lú ₦100 billion yìí, ní tẹ́ ń sọ ni pé branch kọ̀ọ̀kan, ẹ̀ka báǹkì kọ̀ọ̀kan, tí wọ́n bá pín owó ìbòsẹ̀ kí wọ́n pín, wọn ò lè ní ju 1 1 million naira lọ. Wọn ò lè ní ju 1 1 million naira lọ. Ìdí wa nù táwọn aráàlú tínú wa ń bí ibi tó yẹ ká lọ, tá a mọ ibi tó yẹ ká lọ. Gbogbo Central Bank tí bá ń bẹ ní state kọ̀ọ̀kan, iwájú ẹ̀ ló yẹ ká lọ jókòó sí. Báǹkì wa ní branch kọ̀ọ̀kan, inú mi kúndùn gbogbo fídíò táwọn náà ń ṣe, iye owó tán láwọn fún wọn. Tí wọ́n bá láwọn fún báǹkì kan ní owó kan tó wọ kínní kan ₦100 million, owó tí wọ́n pín sí branch ni. Branch kọ̀ọ̀kan 1 1 million naira. Èmi wá ní mo fẹ́ gbowó, ìwọ fẹ́ gbowó. Àwọn tó sì jẹ́ mọ́níjà báǹkì, wọ́n mọ iye kọ́sítọ́mà táwọn ní, wọ́n sì fẹ́ kí gbogbo wọn gbowó. Ìdí nu tó ṣe pé ₦2,000 ni wọ́n fún wa. Ẹ má gbàgbé pé ₦1 million ní o, domination márùn-ún sì ní owó yìí. Tí wọ́n bá fún èèyàn 10,000 ní 2,000, èyí náà gbé ìṣirò ẹgbẹ́ gègéle. Ká tó wá sọ pé èèyàn 10,000, ìwọ lè ní 50 million, èmi lè ní ₦30,000, òun lè ní ₦5,000.
Tá a bá fẹ́ gbowó, bí wọ́n ó ṣe fún wa lówó nù, torí pé owó tí Central Bank kó fáwọn náà ó kéré. Gbogbo wa la ṣètò sí báǹkì tá a fẹ́ gbowó. Ibi tí wàhálà ti dénú. Àbí Central Bank sọ yí pé tó báǹkì kọ̀ọ̀kan, ilé ìfowópamọ́ ó sì kéré jù, pé báǹkì ò lówó rárá nínú ilé ìfowópamọ́ wọn, ó yẹ ká máa rí àwọn báǹkì míì bẹ́ẹ̀ tó ṣe pé ó yẹ ká máa rí bíi 50 million, ká máa rí bíi 100 million, ká máa rí bíi 500 million ní báǹkì. Báǹkì tó wá ní 50 million, tó wá ṣe pé tó ní 100 million, tó wá ṣe wípé owó tó ní lọ́wọ́ is ₦1 million, ó sì fẹ́, ó fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn. Àwọn èèyàn ń bẹ ní sọ páàtì tẹ́ fẹ́ ra páàtì, tẹ́ fẹ́ lọ rajà. Àwọn èèyàn ń bẹ tẹ́ fẹ́ lọ ṣe okòwò, wọn ò lè rí owó gbà. 2,000 wọ́n fún wọn. Irú àwọn tá a sì ń sọ yìí, wọn ò mọ̀ nípa digital banking. 9% ilé ọmọ Nàìjíríà tó mọ̀ nípa digital banking. Àwọn kan wá ń bẹ, àwọn ò tiẹ̀ ní, wọ́n ní 34% làwọn tó ní bank account ní Nàìjíríà. Nígbà tọ́rọ̀ yìí wá ṣẹlẹ̀, owó wa tá a ní àti kó lọ fáwọn èèyàn, ẹ bá wa pààrọ̀ rẹ̀, kẹ́ bá ń kówó wá. Èyí tó ń díjà lẹ̀ láàrin àwọn kan sí báwọn ò ní báǹkì àmọ́ wọ́n lówó lọ́wọ́, wọn ọ̀rá fi ń tajà ní bàbá oníkòkó, ìyá alájàpá tó ṣe pé gbàdúrà rẹ̀ ní í sowó mọ́. Irú àwọn ní àwọn tó bá ní POS, wọn á máa kówó fún wọn pé ẹ lò ó, tó bá dijọba mo fẹ́ gbà. Nígbà tí rí bá wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ kówó fáwọn ní POS, àwọn náà ti kówó lọ sí báǹkì. Ẹlòmíì fẹ́ gba 100,000, ẹlòmíì fẹ́ gba 50,000, ẹlòmíì fẹ́ gba 200,000, àwọn náà ò rí owó wọn gbà. Gbogbo ibi tí wàhálà ti dé tó di pé gbogbo ìlú fi wá ń pariwo ìlú le, ìlú le nu. Igun kan nù. Ṣé àgbàgbé pé ₦100 billion ilé Emefiele kó fún àwọn báǹkì àgbà tọ́jú olókòwò wa, GTB Bank, Zenith Bank, UBA, Access Bank and First Bank. Àwọn báǹkì kan wá ń bẹ nínú ₦300 million tí láwọn ti tẹ̀ síta, tí Emefiele sì sọ pé tó ní káwọn ṣe ni pé káwọn olóṣèlú má bàa lè rí owó ná nígbà ọ̀rọ̀ ìbò. Ẹgbọ́rọ̀ ẹgbóòkú ọ̀rọ̀ kí lọ́kàn pẹ̀lú èèyàn tí wọ́n ẹ̀sẹ̀ ń náwó, olóṣèlú ẹ̀sẹ̀ ń náwó. Kò sí ní gbogbo ayé wọn sọ, kò sí olóṣèlú tí èé náwó nígbà ìbò. Èyí tá a kọ̀ ní wípé ẹ wá ọba ní ọjọ́ ìbò, ẹ gba owó, ẹ dìbò fún mi. Lásìkò tí election bá ń bọ̀, ẹlòmíì á máa ra transformer fáwọn èèyàn, yóò wọlé kò ní wọlé, ó ti rà á. Ẹlòmíì á máa bá wọn grade ọ̀nà ìgbèríko, irú ẹ̀ wọ́n sí lọ́nà ọ̀dọ̀ tiwa. Ẹlòmíì á pín ẹ̀bùn fáwọn èèyàn. Ẹlòmíì lè bá ẹ tí bá ti rẹ́rọ ata kí n tiẹ̀ ti máa lọ nílé, tí n bá rí 20,000 tí wọ́n ń wò bó ṣe kéré tó, táwọn ìyá mi bá rí i, ó tó wọ́n ṣokòwò. Tẹ́ a bá gbàgbé nígbà ọ̀rọ̀ NECO tó lọ, ọmọ 10 ni wọ́n fowó wọn sọwọ́ sí mi tá a sanwó wọn, ká tó wá máwọn ọmọ tó ń kọ́ṣẹ́ àtẹ tó fẹ́ ra machine tá a ṣe báyẹn fún wọn. Torí pé mi ì ṣe káká máa wá máa gbé hàn. Mo ti máa ń sọ fáwọn èèyàn lẹ́yìn pé tí o bá fẹ́ kí ọmọ ó dúpẹ́ lọ́wọ́ rẹ, tó bá sì fẹ́ rí fídíò rẹ̀ láàrin ìwọ àtọmọ, ẹ sì má bá mi dán wò, ẹ má send ẹ̀ sí online, torí àwọn oore tó pamọ́ tọ́lọ́ máa ń fẹ́ nìyẹn. Tẹ́ bá fẹ́ rí, kódà gbogbo receipt tó fi lọ ra tó rà, tẹ́ bá ìyún ṣe ìṣòro ìbíká wa máa gbé ta àṣekínní kan báyìí fún ọmọ báyìí, àṣekínní kan báyìí mi ṣe. Sóore sóore rẹ ní kọ̀rọ̀, kọ́lọ̀ wọn wá san fún ọ ní gbangba. Owó kéékèèké táwa ń wò làwọn ìyá wọn náà fi ń survive. Àìmọye agbẹ́gbẹ́ ń kiri pure water, ó ń kiri kí lorúkọ ẹ̀, ó ń kiri mineral. Ọmọ kan bẹ ní àdúgbò mi, mo wá ń sọ fẹ́nìkan lánàá nígbà tí wọ́n kó dé, àwọn kinní kùnú àti sóbò yìí ló máa ń kiri ọjà tó rá ń kiri wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, ó ra ẹ̀rọ ata, bọ́kọ̀ ẹ̀ náà bá fọwọ́ kún àsáàrí pé ó ra ẹ̀rọ ata. Nígbà ó tó yá, ó tún bẹ̀rẹ̀ sí ní ta àtẹ magí, èlùbọ́, gàárì, ata. Mo tún wá rí ní àná, ó tún wá gbé ata lórí, ó tún ń kiri lọ, ó lẹ̀rọ ata tí ó lọ. Pọ̀pọ̀pọ̀ ẹ̀ wà nílé tí wọ́n pé àwọn èèyàn sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n bá lọ, ó láwọn ọjà tí ń tà. Ọmọdé ni. Mo wá sọ fẹ́nìkan pé wọn ò ní rí níbi tó ti bẹ̀rẹ̀.
Ó bá dọjọ́ iwájú ilé ẹ̀wà ẹ̀ ní mọ wàhálà tó ṣe pẹ̀lú ọmọ kan ló ti bí o, ilé ọkọ ló sì wà òun àtọkọ ẹ̀, ṣùgbọ́n ó láfojúsùn. Ibẹ̀ ni wọ́n ti máa rera lọ́mọ ṣe bíi tòótọ́ bàbá aláyé lọ́mọ wákì. Mo ní inú tí ìlú bá na rú eléyìí lọ́wọ́, tí ìlú bá na rú àwọn eléyìí lọ́wọ́, wọ́n láfojúsùn, wọ́n láfojúsùn. Gbogbo ọjọ́ orí rẹ̀ ẹ bá Abù máa bù kéré, kò gbọdọ̀ ju 20, 22 years lọ. Abù máa bù kéré, kásà wọ́n pé 20 years gan ni. Inú la fi sọ pé owó tí wọ́n ń wò pé ó kéré ohun tí ọ̀jọ̀wọ́ lójú tí wọ́n fi repo sínú ọkọ̀ rẹ̀ hun. Bẹ́ẹ̀ ọba lọ láti Ìbàdàn lọ sí Àbújá, ọmọ iye epo tó rà, owó ń sì la ẹlòmíì tí ọmọ jẹ, tí ọmọ bọ́yàwó, tí ọmọ bọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni pé bọ́ bá ṣe kéré mọ́ náà ni wọ́n náà ṣe ṣàánú. Ìran Yorùbá nù, Ọlọ́run dá wa lólójú àánú. Ntọ́ Ọlọ́run bá fún ọ, ìwọ nìkan kọ́, gbogbo àwọn tó súnmọ́ ọ, ará àdúgbò rẹ tó súnmọ́ ọ, àtàrà àdúgbò rẹ tó jìnnà sí ọ, àtàwọn ọmọ orí ìrìn, ọmọ òrukàn, àwọn lọ́wọ́ bọ́ bá lọ́ọ́ bá ṣe fún ọ lágbára sórí. Gbàgbé ẹ̀san lọ́dọ̀ èèyàn, gbàgbé pé ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, á gbà láyé, á sì gbà nínú sàárè. Now nígbà wá rí i pé ₦100 billion ni làwọn báǹkì àgbààgbà ti gbà, àwọn báǹkì kan wá ń bẹ ibi tọ́rọ̀ ti dé nì. Irú àwọn báǹkì wo nu tó ṣe yí pé àwọn tó jẹ́ PDP àwọn ni wọ́n ní báǹkì. Ìlọ́wọ́ á fa ọ̀rọ̀ tí bàbá àgbà aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ yí pé ẹ gbé epo pamọ́, ẹ kówó pamọ́, ẹ pààrọ̀ íǹkì, a máa dìbò, a máa wọlé. Ẹ rí i pé tí náírà mò ń sọ ní lọ síbi tepo, àwọn Ìgbò ni wọ́n pọ̀ ní NNPC nǹkan kan, àwọn wọn ń bẹ́ẹ̀ wọ́n dẹ̀ mọ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ṣètò àti ní depot ní Èkó, rìfánárì lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kí Tinubu wọlé kó bẹ̀rẹ̀ iṣẹ́, epo yìí sì ń bọ̀ wá fọ́. Ẹ gbàgbé ẹ̀, àti múra alẹ́dẹ̀ yìí, ọ̀rọ̀ àná lè yùn. Now ẹ já lọ sí àwọn báǹkì Polaris. Àwọn wo ló ní Polaris Bank? Polaris Bank, àwọn wo ló ní? Emefiele, Atiku Abubakar, IBB, Ibrahim Babangida. Ẹ rí i pé gbogbo pọ́lísì wọ́n lé àwọn ààrẹ àná, wọ́n lọ tẹ́ àwọn lọ́rùn, yóò tẹ́ wọn lọ́rùn, yóò tẹ́ wọn lọ́rùn, torí pé wọ́n mọ̀ pé ta síwájú Bọ́lá Ahmed Tinubu bọ̀ wá sí chachachachacha. Ẹ rí i wípé mo nínú inú ló kó ẹyẹ pé àwọn ẹ̀sìn pé Tinubu ọ̀sọ̀ ẹ̀kan mo ní kí ló kó bá wó lọ́wọ́, kí ló kó bá Bíọ́lá, ọ̀rọ̀ àsọjù. Polaris Bank, Emefiele, Atiku Abubakar àti IBB, Ibrahim Babangida, àwọn ni wọ́n wà bí èyí o. Tita Trust Bank, Emefiele òun ló ní. Heritage Bank, Bukola Saraki, Sekibo, Emefiele, Emefiele again, òun ló ní. Fidelity Bank, Peter Obi òun ló ní. Báǹkì kan tẹ̀wá kínní kan ṣe Premier Trust Bank ni wọ́n, Emefiele tí Okowa fáìsì tó fáìsì ti Àtíkù, àwọn wọn jọ ní. Ibi tí ₦200 billion ibi tó wà ní. Ẹ wá já lọ wo Zenith Bank. Zenith Bank ló kọ́kọ́ kéde wípé òun ti ti gbogbo branch òun ti ti pa. Zenith Bank nínú 100 billion ìwọ náà gbà ń bẹ̀ kó o tó ti pa, dá owó ìpadà sí Central Bank kí wọ́n pè fún wa nílùú. Zenith Bank, báǹkì àwọn ọmọ Yíbò ni, wọ́n sì láwọn ti báǹkì àwọn gbà. Ọlọ́run tẹ̀sẹ̀ ìhùn lówó ń bẹ̀, ìhùn lówó ń bẹ̀. Mọ̀mọ́ báǹkì táwa Yorùbá lè lò, mọ̀mọ́ báǹkì tó lè fọkàn mi balẹ̀, ìbá wọn lówó ń bẹ̀, ìbá wọn lo báǹkì kí báǹkì. Zenith Bank ló ń ti báǹkì, owó sì ń bẹ ń bẹ̀. Ó lò yí pé ọdún 25 owó yìí ni wọ́n ó gbé jáde tí wọ́n ó rí lò. Ìgbà tí wọ́n bá fi parí ìbò, Central Bank ó ti kó owó míì fún wọn. Ẹ jáde gbé sínú làákàyè. À ń pariwo owó wọn, Central Bank sì ti fún yín lówó, ẹ sì lẹ ti báǹkì yín. Ǹjẹ́ gbẹ́ fi ti báǹkì owó yìí tí ò pilẹ̀ tó wa tẹ́lẹ̀, ẹ kó padà fún Central Bank kí wọ́n kó fáwọn báǹkì tí wọn ò tì. Ká tó wá sọ àwọn báǹkì, ẹ wá wo àwọn báǹkì tá a kà í tó pé Emefiele, Àtíkù àti IBB, àwọn ni wọ́n wà ní Polaris Bank.
Títẹ̀ Trust Bank, Emefiele ńlọ ní. Heritage Bank, Bukola Saraki àti Sekibo Emefiele, àwọn náà wọ́n wà ń bẹ̀, àwọn wọn ní. Fidelity Bank, Peter Obi, àwọn wọn wà ń bẹ̀. Àti Premier Trust Bank tó gbé Emefiele àti Okowa, àwọn ẹ̀sẹ̀ tiẹ̀ fáwọn ní license ni, àwọn wọn ní. Gbogbo àwọn èyí ibi tí ₦200 billion ní tó wà ní. Ìdínú tẹ́ ẹ bá gbọ́gbà Peter Obi sọ wípé policy tí wọ́n ṣe yóò ta. Peter Obi mà pé wọn ò láàrẹ kankan ń ṣe, Àtíkù yìí ni wọ́n ń ṣiṣẹ́ fún. Gbogbo àwọn báǹkì yìí, owó ìtọ́ bá ti wá di ìgbà election lẹ́rìí. Now ẹ má wá já ṣe àbùsí o. Ẹ jẹ́ àjọ òní ní ọjọ́ 12 oṣù kejì ọdún 2023. Ẹ má wá já àjọ ṣàbùsí o. Tó bá wá di on the 25, ọjọ́ 25 oṣù kejì tá a di ìbò ààrẹ àti ìbò senator àti federal rep ní, ẹ mọ̀jà ṣàbùsí o. Ẹ jẹ́ àjọ wá jọ wò ó bóyá àwọn PDP àti Labour Party, bóyá àwọn náà há owó, bóyá àwọn ò ní há owó. Ẹ wá já wá wò bóyá old money ni wọ́n há ní o, bí dọ́là ní o, bóyá new note ni wọ́n fẹ́ ájọ náà. Owó tí ń bẹ láwọn báǹkì yìí ni, owó tí ń bẹ láwọn báǹkì yìí ni. Now kí ló wá dé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ṣe pé nínú ẹgbẹ́ tó ti jáde, Emefiele tó jẹ́ gómìnà Central Bank kò sì ní fẹ́ ṣe nǹkan kí wọ́n mọ̀ bún ààrẹ Muhammadu Buhari gbọ́. Ó wá jáde, Abẹ́òkúta yìí náà ní ìlú ọ̀rọ̀, ìlú ọ̀làjú, ìlú àwọn ọlọ́gbọ́n. Abẹ́òkúta yìí náà tó wá ní Jagaban ti sọ̀rọ̀ yìí pé ẹ kówó pamọ́, ẹ gbépo pamọ́, ẹ pààrọ̀ íǹkì owó, a máa dìbò, a máa wọlé. Now nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wí bẹ́ẹ̀, inú ẹgbẹ́ tó ti dìde fún ààrẹ, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní gbàgbé ń gbàgbọ́ tí ó di ọ̀dọ̀ Buhari, àwọn èèyàn bá dìde ní North. El-Rufai, gómìnà Kogi àti gómìnà Zamfara, wọ́n bá gbé Central Bank lọ sí court. Supreme Court ló wá ní wípé no, ẹ̀dá kìíní ìdúró náà, deadline tó fẹ́ fún kìíní yìí, gbèdéke ọjọ́ ẹ kọ́kọ́ yọ kù, tó bá di on the 15 ẹ máa kóra yín bọ̀ wá. Ìwọ Emefiele, ìwọ ẹ̀yin gómìnà tẹ́ ẹ lọ, ẹ máa kóra yín bọ̀. Ẹ rí nísìnyí pé Ondo State àtàwọn state míì náà ti ń darapọ̀. State tí ó bá darapọ̀, èmi sì ń rọ gómìnà tèmi ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹ darapọ̀ mọ́ wọn. State tí gómìnà wọn ò bá ti darapọ̀, àwọn ò rí gẹ́gẹ́ bí ọ̀tá mẹ̀kúnnù. Pẹ̀lú àlàyé tá a ṣe lẹ̀, ìtúnú mi fi dùn ní wípé tí Làgàtà ní bàbá wa ń ṣe ní gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Ẹ lè rí gbogbo campaign fẹ́kù àti pósítà Ṣèyí Mákindé kẹ́ẹ̀rí ti Àtíkù ń bẹ̀ nígbà tí èso máa lè kẹ́ẹ̀rí tàtíkù ń bẹ̀. Àwa là ń pariwo ṣé Buhari èsè Fúlàní mọ́, so ìsìn náà Àtíkù náà èsè Fúlàní mọ́. Ìdíwánu tí wọ́n fi wá lọ sí Supreme Court, tí Supreme fi wá lo agbára lé wọn lórí wípé ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká aráàlú ọmọ ná owó wọn lọ, ẹ máa kóra yín bọ̀ wá, tẹ́ ẹ bá dé tá a bá jọ wù ú, bá ṣe pé wọ́n ni, bá ṣe pé ìwọ kọ́ èmi. Now ₦200 billion wa o, wọ́n bẹ nínú báǹkì àwọn PDP yìí o, àwọn alágbára inú ẹgbẹ́ PDP. Owó tí wọ́n kó fáwọn aráàlú tí ò tí tó wá pín is 100 billion. Èsì ní nínú ẹ̀ ní Zenith Bank ní òun ti daṣẹ́lẹ̀ lé lórí. World Bank náà wá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ò ní làákàyè. World Bank ní kò tí ì sí orílẹ̀-èdè tí wọ́n ti lè ṣerú ẹ̀ tẹ́lẹ̀ survive. World Bank ti sọ̀rọ̀ lé lórí tí Emefiele ń ṣe. Àwa àdó ń yẹ̀yẹ́ lágbàáyé. Ṣé irú Emefiele ni àwa fẹ́ yàn lọ sí World Bank lọ́jọ́ iwájú? Lára àwọn shareholder World Bank ni wá, lára àwọn orílẹ̀-èdè tó lówó, tó lọ́lá, tó gbajúmọ̀, tó láwọn ọ̀mọ̀wé. Ngozi Okonjo-Iweala tó jàǹfààní rẹ̀ kò jẹ́ nítorí nǹkan mìíràn, torí pọ́jọ́ ọmọ Nàìjíríà ni. Nítorí wọ́n bá yàn ààrẹ tí bá ń bẹ nípò ní ó fọwọ́ sẹ́ńtà yàn lọ. Ṣerú Emefiele yìí ní ìsinsìnyí ò ti dójú tì wá.
Pẹ̀lú pọ́lísì òfò tó gbé wáyé. Emefiele náà ló sì wà ní Central Bank láti bíi ọdún mélòó, ọdún 10 sẹ́yìn, tí dọ́là wa fi wá ń lo, tí dọ́là fi wá ń lo òkè, tí náírà ń bàjẹ́, tí náírà ń bàjẹ́. Ẹ nígbà tọ́rọ̀ crisis ṣe, Emefiele rò kó ń gbẹ, ẹ bàbá wa sì gọ̀ lójú rẹ̀ lọ́ba ní náírà ti appreciate o, ó ti appreciate ṣe lò ló lọ bá ń gbà tó fi di gómìnà Central Bank. Ọrọ̀ ajé Nàìjíríà ló dáa jù láfíríkà, owó Nàìjíríà ló wá bàjẹ́ jù. Ẹ bá béèrè pé kí nìdí? Gbogbo àwọn báǹkì tá a dá kò tó ṣe pé àwọn Emefiele, àwọn Àtíkù, àwọn Bùkọ́lá Sàràkí, àwọn Okowa, àwọn Peter Obi, àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n ń benefit nípa pé kí náírà ó máa ṣe kí ni o, kó máa bàjẹ́. Central Bank ó kó dọ́là fún wọn, dọ́là Central Bank bá kó fún wọn, sáábólẹ́ẹ̀tì bá lọ́dọ̀ àwọn Haúsá. Báǹkì ó máa sọ fún yín pé ₦400 làwọn ń ṣẹ́ dọ́là o, ẹni wọ́n wá ṣẹ́yìn ẹ̀ lè rí iṣẹ́, ẹ̀ dé sáábó o, ẹ̀ dé sáábó, ẹ̀ lè rí iṣẹ́. Nígbà bá dẹ̀ dé sáábó, ẹ̀ rí iṣẹ́ ní 740. Inú tèmi àti ẹ̀ náà bá máa dùn yín pé ah, mo rówó iṣẹ́ dáadáa o, $100 mo fi gba ₦74,000, mo fi gba ₦80,000, $100. Ọmọ gbọ́rọ̀ ajé wa ní bà á jẹ́. Tí dọ́là ò bá ju ₦100 lọ, tó ṣe pé $1 ₦100 ni, gbogbo nǹkan ọjà wálẹ̀. Ní o ní pé ọjà tá a rà níbi 100,000 kò ní ju ₦10,000 lọ. Ìdí nu pé tẹ bá dé ìlú òyìnbó, ẹ máa rí mọ́tò tí ò ju $500 lọ nílùú òyìnbó, tí ò ju $1,000 lọ. Tẹ bá ra mọ́tò ní $500 nílùú òyìnbó, ẹ fẹ́ gbé dé Nàìjíríà náà, owó tẹ́ fi clear ẹ̀ ní bọ́dà ní port yóò ju owó tẹ́ fi ra mọ́tò lọ. Nígbà owó wọ ọ̀dà. Kí Buhari ó tó dé, kí ni ọba nígbà ayé ológun, kí ló bá dọ́là? Buhari náà ló dé tó bowó jẹ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ pé in táwọn plan kan ni ọkùnrin yìí ń ṣe. Ẹrù gbà tí wọ́n fi yọ Kẹ́mi Adéọ̀ṣun, gbogbo àwọn Amosu àtúbọ̀tán alábòsí ò ní dáa tí wọ́n dìtẹ̀ mọ́ wúmà yẹn tí wọ́n fi yọ kù. Kí ni wọ́n yọ sí ìbáwúsá tí wọ́n gbé bẹ̀ finance minister wa? Iná ní ọrọ̀ ajé ìlú ń bàjẹ́ lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Ìdí wa nù tó jẹ́ wípé àwa mọ tí ń ṣẹlẹ̀. Wọ́n wá ṣe gbogbo eléyìí, PDP ní ń bẹ lábẹ́ rẹ̀, PDP ní ń bẹ lábẹ́ rẹ̀. Àwọn PDP North ní òkè ṣe PDP ilẹ̀ Yorùbá o. Gbogbo PDP ilẹ̀ Yorùbá ọmọ ìyá làwa, wọn ò lè rí ìbò. PDP ò lè rí ìbò fún ipò ààrẹ nílẹ̀ Yorùbá. Ibi tí gómìnà wọn wà ìjìyàn, ibi tí wọ́n ti ní mínísítà wọn, tí wọ́n ti ní sẹ́nétọ̀ wọn, tí wọ́n ti ní federal rep wọn, state honourable wọn, mi ò jiyàn. Ṣùgbọ́n ìbò ààrẹ, kódà PDP tó jáde fún sẹ́nétọ̀ tí wọ́n lọ sí Àbújá, Tinubu ni ó dìbò fún. Àwọn PDP ilẹ̀ Ìgbò àti PDP ilẹ̀ Haúsá, àwọn ni wọ́n ń bẹ́ẹ̀ di ọ̀rọ̀ yìí. Sẹ́yìn náà gbọ́, ṣe bí Ọbásanjọ́ làwọn ti fa káàdì ya lọ́jọ́sí. Sẹ́yìn náà gbọ́n táwọn náà wí pé àwọn faramọ́ pọ́lísì ìbú tí ebi ń pa gbogbo ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ti ná owó tó ní tán, okòwò ọ̀lọ́ déédéé. Ṣẹ́rí kínní yìí báyìí, ìṣòro tá a ní ni wípé ọ̀pọ̀lọpọ̀ ti di onígbèsè. Ẹ̀ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni ó sọnù níbi tíjọba burúkú ìdájú dé, torí pé Ọlọ́run mẹ́jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ máa ronú bẹ́ odò, ọ̀pọ̀lọpọ̀ ó sì kú para rẹ̀. Bí mo ṣe ń bá wa sọ̀rọ̀, ₦2,870 ní bẹ́lá káǹtì mi. Kẹ́ ẹ lè mọ ibi tó affect anybody dé. Torí kí ló fà á ni pé bọ́ ọba tiẹ̀ lọ lówó, ṣé báǹkì wo lọ fẹ́ kówó lọ? Àwọn NEPA lè ti paná wa. Báǹkì wo ni lọ fẹ́ kówó lọ?
Ṣé ó nídìí kí wọ́n tan jẹ́ǹ jẹ́? Ẹ má wulẹ̀ tan jẹ́ǹ, ẹ jẹ́ ń lo power bank apilẹ̀ fẹ́ parí program. Wọ́n lè tàn ká tó parí gan, ìbídò la wà. Gbogbo nǹkan lẹ́yìn fi ń jẹ wáyà bíi tiná kọ́ lọ́dọ̀ tí wá ń bì. Àwa ń rí náà lò yàfùyàfù ni. Báńkì wo lèèyàn fẹ́ kówó lọ? Lójú wípé ìgbà tí mo fi síìkì lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo ọ̀sẹ̀ tó lọ lọ́hùn kọ́lọ́ tó máa dá àlàáfíà padà. Ìyẹn tójú wá nípa fẹ́ ra oògùn. Ọpẹ́lọpẹ́ ẹnìkan tí mo wá mọ̀ pé eléyìí máa ń tajà, yìí máa ń lówó lọ́wọ́, òun ni mo wá lọ bá tó wá fún mi ní ₦10,000. Mo fẹ́ rówó gbà, ọ lọ sí gbogbo POS. Tó bá fẹ́ gbowó ní POS lórí ₦10,000 tẹ́lẹ̀ lórí POS, wọ́n ń ṣáàjì ₦100. Ibi tó bá ti wọ́n lẹ̀ lómi olóhùn ó gba ₦200. Ló wá jẹ́ pé lórí 1,000 ní ìsìn ₦200 ni wọ́n ṣáàjì. Ibi tó bá ti mọ̀ tó bá jẹ́ tó lójú àánú ni ó ṣáàjì ₦100 lórí kíni o, lórí ₦1,000. Kéde ẹsẹ̀ bí àwọn náà, iye táwọn náà fi gbà ní, iye tí wọ́n fi gbà ní, iye tí wọ́n fi gbà ní. Bí ẹ ṣe bá wa sọ ìlú dì ní, bí ẹ ṣe bá wa sọ ìlú dì nìyẹn. Káwo ìlú sọ́wọ́ náà ń bẹ, ṣùgbọ́n èyí tí wọ́n ń gbé wá fún wa kéè ṣe sọ́wọ́ náà, ìfipá ìlú lára. Wọ́n ti mọ̀ pé gbogbo ibi tí wọ́n wù kí wọ́n yí sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó wọlé. Ẹnígbà wọn wígbà kan ọkọ̀ owó kan wọlé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nàìjíríà náà ní gbogbo nǹkan. Tèmi ni pé téèyàn bá ti kówó ìlú, tí n bá lówó lọ́wọ́ tí mo sì ń ṣiṣẹ́ tó dáa, mo lè rọ ọkọ̀ akọ́ta mi tí wọ́n fi ń kówó, wọ́n máa ń rà á lu òyìnbó. Téèyàn bá dẹ̀ ti rà tán, ìjọba ó fọwọ́ sí iléeṣẹ́ kan. Lẹ́yìn èyún, wọ́n ní iye owó báyìí la lè gbà, ṣé 20,000 kọ́? Àwọn tó bá jẹ́ báǹkì, àwọn iléeṣẹ́ ńláńlá, owó tá a lè gbà lójúmọ́ ₦5 million. Àwọn kan wá ń bẹ tó ṣe pé site manager ni wọ́n, tó pé site manager tí wọ́n jẹ́ yìí, ojoojúmọ́ daily ni wọ́n ń sanwó fáwọn òṣìṣẹ́ wọn. Ẹ tí ó gba 5,000 lójúmọ́, ẹ tí ó gba 3,000 lójúmọ́, ó sì ní àwọn òṣìṣẹ́ tó lé ní 30 tó fẹ́ sanwó wọn. Wọ́n ó sì ra materials tí wọ́n fẹ́ lò. Ìtìjọba sọ pé lójúmọ́ báyìí ó ní pé 5 million la lè gbà ní báǹkì táwọn sì ti kówó pamọ́ sí tí wọ́n fẹ́ lò, tí PDP North àti ilẹ̀ Yíbò fẹ́ lò, ẹ ti kówó pamọ́. Gbogbo àlàyé, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ máa rí ní ojú ewé àwọn tá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lójú ewé ìwé ìròyìn The Nation, February 9, 2023 níjẹrin. Ẹ bá ti kàn sí mi lórí WhatsApp mi, ń fún wa ní líǹkì ẹ̀ lórí 08023687432. Táwa náà fi rí ìdí tí Supreme Court ló fi dá ẹjọ́ tó dá, pé Supreme Court ni ló síjú àánú wò wá, torí àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ọ̀kọ̀ kíyọ̀ ọ jẹ wá, kébi ọ pa wá, ká mọ̀ rí jẹ ká mọ̀ rí mu. Àníyàn ti yín nu, àníyàn tiwa náà sì dá sí yín. Àníyàn tiwa náà ni pé kí mọ́tò yín wọgbó lọ, kẹ́ aeroplane tẹ́ ẹ gùn kó jáwọ́gbó, kẹ́ ẹ parẹ́ tọmọtọmọ tayátayá. Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ káwa náà rí jẹ, àwa náà ṣe fẹ́ kó dáa fún yín o. Àwa gbọ́ òfojú rere wò yín o. Ọlọ́run gbọ́ ti yín lọ́wọ́ ni, Ọlọ́run ó tó gbọ́ ti wa. Ẹ ráre kú ni, ẹ ní jèrè, torí ara ni ìlú. Ṣèbí nígbà COVID tí ara ní ìlú, ẹni tó lówó lọ́wọ́ ó lè ṣàánú ẹni tí ò ní, ó lè lọ róúnjẹ fún wọn. Owó ọ̀dà béèyàn bá dé ní ìsìn tó wá sọ́dọ̀ mi, kí owó ọ̀dà tá a fẹ́ fún owó ọ̀dà. Ìdínú tá a fi sọ pé àwa Yorùbá ẹja ronú wa, á bọ́ lóko ẹrú. Yorùbá Nation ó wáyé ni pé pépà ní dádúró, ìpínlẹ̀ Yorùbá ò ní dádúró, àlá tí ò lè ṣẹlẹ̀ yùn á dádúró, ṣùgbọ́n ẹja jẹ́ kéèyàn wo débẹ̀. Téèyàn wá bá débẹ̀, tọ́lọ̀ ń bá wa ṣe ń tán ẹ̀ ká fáìtì fún, ká lo ẹ́nájì wálé lórí ní parliamentary, ká padà sí regional system. Ìjọba tó ṣe wípé á pèrò ẹ̀yà ilé, á pèrò Ẹ̀yẹ ilé á pèrò ní tí gbogbo wa bá sọ ńlá àjọsọ, kìí ṣe ìtẹ́ fi ń tàn àwọn senator kan tẹ́ ẹ dìbò fún, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ tó ṣe pé kí ni senator mímọ̀ tí mò ń fẹ́, kí ni federal rep mímọ̀ tí mò ń fẹ́, tí lọ́mọ̀ tá à ń fẹ́ láyé ládùúgbò mi, kí lọ́mọ̀ tí mò ń ṣé mo dá mọ̀ ìjọ tó ti lọ, tó ti ṣe campaign tó ti lọ, ìrìn federal rep mi kọ́ gba àdúgbò mi kọjá rí. State honorable mi mọ̀. A sọ pé tá a bá padà sí ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn, ẹ wo ìgbà tí ìjọba àpapọ̀ ní pé kí wọ́n fún wa ní bí yàrá bá gbé ní sẹ́lẹ̀ kékeré a máa gorí ẹni, wọ́n ní wọ́n fún wa ní grant 3.2 million. Wọ́n wá ní láwọn state kan kí wọ́n máa mú yẹn 5,000, irú Ọ̀yọ́ state ní ìtawà pọ̀ 5,000 ni. Nígbà táwọn senator wá gbé ìwádìí dìde, wọ́n wá lo àpèjúwe Ondo àti Ọ̀yọ́ state. Wọ́n nígbà tó dọ́dọ̀ àwọn èèyàn wa, Ondo state àti Ọ̀yọ́ state, wọ́n ní èèyàn 5,000, wọ́n kọ́kọ́ dínkù sí èèyàn 100 péré. Wọn ò dínkù sí 4,500, wọ́n dínkù sí èèyàn 100. Wọ́n wá gé 4,900 kúò nínú àwọn tíjọba àpapọ̀ ní wọ́n fún ní grant nínú lọ́dún tó lọ. Now 3.2 million tí wọ́n ní wọ́n fẹ́ ní kọ̀ọ̀kan, wọ́n bá gé sí 250,000. Wọ́n gé sí 250,000 ni wọ́n gé sí ní 3.2 million. Àsìgbọ́n kankan, owó wa yìí náà ni wọ́n ná fún campaign. Èyí ò làwọn rán lọ́wọ́ la bá tún rí fáìlì míì. Wọ́n bá ní ọ ààrẹ Lájí Abbas sẹ́yìn onìkan ní 5 million wọ́n ní wọ́n fún àwọn àgbẹ̀, àwọn tòkè ọya wọ́n fáwọn àgbẹ̀ tiwọn, àwọn àgbẹ̀ tí wọ́n ń bì wọ́n tó jókòó lé 5 million owó tẹ́lẹ̀ fáwọn àgbẹ̀. Wọn ò dá tí àwọn àgbẹ̀ máwọn aráàlú, ọ̀tọ̀ ní grant aráàlú, ọ̀tọ̀ ní grant tí wọ́n ní wọ́n fún àwọn àgbẹ̀ 5 million. Tá bá gbàgbé nígbà ayé ìṣèjọba Yakubu Gowon, Yakubu Gowon ní pé kìí ṣe owó ìnìṣòro òun bóun ó ṣe náà ni, kìí ṣowó nìjọ ìṣòro ìjọba Buhari Nàìjíríà lásìkò yìí, àwọn olóòótọ́ tí wọ́n ná owó tí wọ́n ṣe tó yẹ kí ìlú ó ṣe ẹni. Látìgbà tí ìjọba àpapọ̀ tó ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ti ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ dá nǹkan kan o tí ìjọba àpapọ̀ ṣe sílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó yanjú. Ẹ dá nǹkan tí Ọ̀ṣínbàjò mú wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí ìpínlẹ̀ Yorùbá lápapọ̀ nígbà tó Ọ̀ṣínbàjò ti jẹ́ vice president láti bí ọdún 8. Am I communicate? Ẹ dá ọkọ̀ ẹ̀ ìdínú. Mo wá ń rọ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a finú konú ká fi kùnú kùn ẹ̀kọ́ lẹ̀. Báwa Yorùbá la dìbò fún Tinubu, Tinubu ó wọlé. Bá a dìbò fún yóò wọlé tí bá ti ń bẹnu kádàrá rẹ̀ pé yọjà rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tiwa ń tiwa, ẹ jẹ́ ká gbé tiwa ní gbọ̀wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìjọ kan lẹ́nìkan bá mi sọ̀rọ̀, máa ṣàlàyé fún mi ní à. Nínú àwọn tó ẹ mọ iye ètò tí mo ti ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ mi wà lára àwọn tẹ́ni kí DSS ó gbé pẹ̀lú ẹ̀ náà ṣe mo torí ẹ̀ jáwọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó gbé wẹ̀yìn wò, bájà rẹ̀ ọba àpẹkún ni. A gbọ́dọ̀ máa lọ bí sombi, a gbọ́dọ̀ wọ̀tún, a gbọ́dọ̀ wòsì, bẹ́lẹ̀ ọ̀bá lè lọ, bẹ́lẹ̀ eléyìí ò lè lọ. Nígbà tá ń pariwo àgbà Yorùbá Nation ní 2022, mo sì ń sọ, mo ní irọ́ ni, kò sí nǹkan lè jọ irọ́ ni. Tí èyí bá ṣe pé àwọn ẹni yìí ń tàn wá, a jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Kíyàn á ṣe àgbà Yorùbá 2022, àtàbàgbà yóò níbi tó ti dé, yóò níbi tó ti ṣe bẹ́ẹ̀ náà nìran Yorùbá gọ̀ tó, yóò níbi tó ti dé. Ìjọba ẹlẹ́kùnjẹkùn, ká pariwo, ká béèrè fún. Tá a bá wà ní region parliamentary, tá a bá ní region wa, a lè ní ọlọ́pàá wa, àwọn ọlọ́pàá wa á là ní mobile police, á dẹ̀ hámọ́ wọn, àwọn ọmọ sójà wa á kó wọn síbẹ̀. Nígbà báyẹn tá a máa demand fún ni pé à ń fẹ́ region kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní military tiẹ̀, Tẹ́ bá lọ sí Ireland, ó ní Scotland ní, Wales ní tiwọn, ti Britain ò papọ̀ mọ́ tiwọn, tiwa yìí ló yàtọ̀. Àìní mílítìrì wá ń gbà ilé àgọ́ ìrosùn lè fi lè dìde tó fi wá pa premier wa mọ́lé, tó pa kí lorúkọ ẹ̀, Akíntọ́lá mọ́lé. Àbá ní mílítìrì ni wọ́n ajá kẹ̀ mọ́ wa lọ́wọ́. Ok, ìyẹn wá kọ mọ́lé nìṣẹ́ ọ̀nà bọ́ sí ọ lórí ọ̀ngbọ̀n. Àmọ́ bó ṣe dé ta tí wọn náà release kóbákóbá, ẹ̀hẹ́n, yọmọ pé àpèrè ní gbé bí o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ẹ jẹ́ ká ronú wa, ẹ ká ronú wa. Àwọn ọ̀tá wa sọ wa, ṣùgbọ́n a dúpẹ́ pé ẹnu wa kò lọ́ba yẹ̀ lẹ́yìn àwọn bàbá Ayọ̀ Adébánjọ tẹ́lá tóbi ọ̀bá ti wọlé, àwọn ọ̀pára àwọn tẹ́ ní ká gbàgbé Nàìjíríà, ayé lágbàgbé, a sì fẹ́ gbàgbé yín ná. Èmi sì mọ tí ń ṣe gbogbo àwọn bàbá yìí. Gbogbo èmi làwọn Àtíkù ni, àwọn Ọbásanjọ́ ni, àwọn bàbá Ayọ̀ Adébánjọ, gbogbo àwọn àgbààgbà yìí. Kí ni ìdánilójú pé sáà Tinubu alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kẹrin, gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ó ti dágbére yìí? Nígbà yẹn tí wọ́n 90 years, kọ́ ẹ̀kọ́ máa dúpẹ́ pé ibi tá a bá dé yìí. Tí ẹ̀ bá ti wọ 90 years pé èmi náà mò ń wo 90, èmi náà mo lé ní 90. Bàbá wa Ayọ̀ Adébánjọ, mo máa ń sọ, bàbá ò lè rìn, wọn ò lè gbé ẹsẹ̀ márùn-ún, àyàfi kí wọ́n fi ọwọ́ páàkì wọn lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Okun tó kù tí wọ́n wá fẹ́ lò, wọ́n gbàgbé ìran Yorùbá, wọ́n fẹ́ lò fún ọmọ Yíbò nítorí kíni? Nítorí kíni? Àwọn àgbààgbà Afẹ́nifẹ́re sínú, gbogbo àwọn Afẹ́nifẹ́re yòókù ní rárá o. Àwọn ẹgbẹ́ àgbàlẹ̀ Yorùbá, ẹrú àwọn bàbá Ayọ̀ Adébánjọ gan, ó yẹ kó ti kó inú Afẹ́nifẹ́re, inú ẹgbẹ́ àgbàlẹ̀ Yorùbá ló yẹ kí wọ́n wà. Gbogbo àwọn ẹgbẹ́ àgbàlẹ̀ Yorùbá, àwọn àgbààgbà wọn ní tó ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làwọn ń sìn. Kí lẹ́sẹ̀ tàṣíwájú Ahmed gbogbo wọn bá wí, ó ṣe kinní kan lẹ́kọ̀ọ́, ẹ kè é dé federal, ẹjọ́ kò ti federal. Ṣèbí tẹ̀kọ́lókó ta sì ní tó ṣe lẹ́kọ̀ọ́, tó bá ṣe pé Tinubu ń kó lẹ́kọ̀ọ́ yìí ń tún Èkó ṣe, ìlànà tó sì fi ilẹ̀ wọ́n sì ń tẹ̀lé, ẹjọ́ ó ṣe bẹ́ẹ̀ náà federal kárí, ẹjọ́ ó ṣe bẹ́ẹ̀. Nínú ìwé ìwòye mi, ìwé Àrẹ̀mú Ẹbọrọ Òwu, ó ní owó tí Àtíkù kó, ẹwòye ọdún, ẹwòye yẹn tó ní wọ́n fi bọ́ Àtíkù ọ̀nà sì ni. Àtíkù ọ̀ní. Nígbà táwọn kan ń gbé kinní jáde, ó sọ̀rọ̀ nípa Àtíkù, ó sọ nípa Tinubu, ó sọ nípa ti Òbí, ó sọ nípa tọbásanjọ́. Peter Obi nìkan ni màláìkà lọ́dọ̀ rẹ̀, nígbà pé Yíbò sì lẹ́ni tó ṣe. Àmọ́ nígbà tí ó wàá sọ nípa ti Tinubu, gbogbo àwọn yòókù tó sọ̀rọ̀, Ọbásanjọ́ ni, àti kí lorúkọ ẹ̀, àti Àtíkù, olè ló pè wọ́n. Gbogbo síkírìtì bẹ́ẹ̀ ti kówó bẹ́ẹ̀ ti so gbẹ̀ ló tú, tí ó ṣe pé tó fojú hàn ni. Ṣùgbọ́n nígbà tí ó sọ nípa Tinubu, ó parọ́ ojú orí, ó lóun lọ yunifásitì kan lọ sọ, ṣé kò ló kówó? Àdúpẹ́ ọmọ ọwọ́ èyí sólè. Ẹmọ wẹ̀ nígbà wọn lọ bá bàbá wa láàfin Ọ̀yọ́ ilẹ̀ eré àtàndọ́ ọ̀rọ̀, wọn lẹ́nìkan ń kówó ẹ, ìjọba máa ń kówó lẹ́nà ni wọn èkówó dànù. Ṣùgbọ́n ẹsẹ̀ táráàlú fẹ́ ni, ẹsẹ̀ táráàlú fẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá ò dá dúró. Ṣùgbọ́n ọgbọgbọ́n ọgbà ẹ̀sọ̀, ẹja ṣe àtìlẹ́yìn fún tiwa, ẹja ṣe àtìlẹ́yìn fún tiwa. Wọ́n fọwọ́ ra gbogbo àwọn Boko Haram wọn tí wọ́n bá mú ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ̀ tí wọ́n ọdún tẹ́ ti ń wá sàkáàwù ìbáwọn ará wọn tẹ́ jọ gbàgbọ́dẹ̀ fúnra wọn, síjọba Nàìjíríà rí pa. Olóyè Sunday Igboho ń bẹ ní gbòkú tọ̀nù báyìí, tá a bá léèyàn ń bẹ̀ òkè lórí nǹkan tó ṣe kíní kan nìkan kan òjò tá a yẹn jù lọ. Tá a bá lẹ́ni ní Musa, a lè mú kíkan, bá a bá lẹ́ni ní Musa, a mú kíkan. Ọ̀rọ̀ ká sì nífẹ̀ẹ́ ara wa, àwa Yorùbá, ká nífẹ̀ẹ́ ara wa, torí ẹ̀ ń bá wẹjú lẹ̀rù ń bà. Nígbà ń pariwo àwọn dá wàhálà alẹ́ ní àwọn òṣèlú sílẹ̀ Yorùbá lẹ fẹ́ sọ ní battleground, battlefield ìdìbò lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ jagun, ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀ ti jagun, àwọn tẹ́ lẹ fẹ́ gbà, àwọn tẹ́ wá ń bá jà, wọ́n máa gbádùn, wọ́n bá kó sójà wá, ẹ bá máa para yín. Lẹ́yìn tẹ́ ẹ̀ tí ì rí Ìlọrin gbà láti yọ ọdún yìí, ilẹ̀ fẹ́ jagun, ẹ̀ rí Ìlọrin gbà láti yọ ọdún yìí. Wọ́n fìtínà ọba Jẹ́bà, ẹ lọ bẹ̀ kẹ́ lọ dúró bẹ̀ pẹ́lẹ́ fẹ́ ṣe rálì.
Kí gbogbo ayé wa bá wa dá sí i pé ọba Yorùbá ní irú àrífín wo ni ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀tì Ìbàdàn àtẹ̀kọ́ àti Abẹ́òkúta lẹ́ẹ̀tì wá sí rálì. Ìjà ló làákàyè amọ̀tà ń sọ. Bí wọn náà ṣe jẹ́ Yorùbá, mo jẹ́ Yorùbá. Ẹwẹ́ wàhálà Ọjọ́ta, ẹwọ ọkùnrin tó kú, àgbọ̀n kankan mọ́ lórí rẹ̀. Kí wọ́n tó mọ orúkọ rẹ̀, kí wọ́n tó mọ̀. Nígbà mo tó pariwo ni wọ́n pa ẹnìkan, mo ní à ẹ̀ sì lẹ́ẹ̀ṣẹ̀ rálì. Wọ́n pa ẹnìkan, wọ́n pa ẹnìkan, gbogbo yín wí. Kí lorúkọ rẹ̀? Ìlú wo ló ti wá? Ta ni ìyá rẹ̀? Ta ni bàbá rẹ̀? Ta ni ìyàwó rẹ̀? Wọ́n pa ẹnìkan ni ní ẹsẹ̀ wàá mọ̀ pé Adó Èkìtì, láti Adó Èkìtì lẹ ti tàn wá kú lẹ́kọ̀ọ́. Lórí kíni? Tá a bá fẹ́ kó gbà láàmọ̀ bá àjọ púpọ̀ ni. Láàmọ̀ bá àjọ púpọ̀ ni. Lájí Àbáàsì lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ìtẹ́jà fìtàsó. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ìpínlẹ̀ Èkó ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ògùn ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́, ìpínlẹ̀ Èkìtì ò ní bàjẹ́, ìpínlẹ̀ Oǹdó ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ẹdó ò ní bàjẹ́, ìpínlẹ̀ Delta ò ní bàjẹ́, ìpínlẹ̀ Kwara ò ní bàjẹ́, ìpínlẹ̀ Kogi ò ní bàjẹ́, gbogbo Nàìjíríà lápapọ̀ kò ní bàjẹ́, Togo ò ní bàjẹ́, Benin Republic ò ní bàjẹ́, Ghana ò ní bàjẹ́, Abidjan ò ní bàjẹ́, Burkina Faso ò ní bàjẹ́, Congo ò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Áfíríkà lápapọ̀ ò ní bàjẹ́, gbogbo àgbáyé lápapọ̀ ò ní bàjẹ́. Kàbáyé tí ń ṣe ká máa rántí àwọn ọmọ ìyá wa ní Syria àti Turkey nípa ilẹ̀ rírì earthquake tó ṣẹlẹ̀ níbẹ̀, tó ṣe pé ó lágbára púpọ̀, ó lágbára púpọ̀. Tó títí ìgbà tá a tó pàdé o, orúkọ tèmi ò yí padà, Ìtànjá àfìtànsó yín náà ni o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas ní kí wa yí pé títí ìgbà tá a tó pàdé o, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró, ire o.
Ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Abbas, àpàtẹ ìtàn mọ́kúta o.